Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Ọ̀run ṣíṣí, ọjọ́ Ajé, ọjọ́ 2 oṣù kẹta ọdún 2026. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni gbàgbé kí o sì tẹ̀síwájú. Àkọ́sórí wa la rí nínú ìwé Fílípì orí 3 ẹsẹ̀ 13 àti 14. Ará, èmi kò ka ara mi sí ẹni tí ọwọ́ rẹ̀ ti tẹ̀ ẹ́ ná, ṣùgbọ́n ohun kan ni èmi ń ṣe, èmi ń gbàgbé àwọn nǹkan tí ó wà lẹ́yìn, mo sì ń nàgà wo àwọn nǹkan tí ó wà níwájú. Èmi ń lépa láti dé òpin eré ìje nì fún èrè ìpè gíga Ọlọ́run nínú Kristi Jésù. Fílípì orí 3 ẹsẹ̀ 13 àti 14. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Jẹ́nẹ́sísì orí 50, a ó kà láti ẹsẹ̀ 15 títí dé ẹsẹ̀ 21. Nígbà tí àwọn arákùnrin Jósẹ́fù rí i pé bàbá wọn kú tán, wọ́n wí pé bóyá Jósẹ́fù yóò kórìíra wa, yóò sì gbẹ̀san gbogbo ibi tí a ti ṣe sí i lára. Wọ́n sì rán oníṣẹ́ tọ̀ Jósẹ́fù lọ wípé bàbá rẹ̀ ti pàṣẹ kí ó tó kú pé báyìí ni kí ẹ̀yin wí fún Jósẹ́fù pé, ǹjẹ́ èmi bẹ̀ ọ́, dárí ìrékọjá àti ẹ̀ṣẹ̀ àwọn arákùnrin rẹ jì wọ́n nítorí ibi tí wọ́n ṣe sí ọ. Ǹjẹ́ nísinsìnyí àwa bẹ̀ ọ́, dárí ìrékọjá àwọn ìránṣẹ́ Ọlọ́run bàbá rẹ jì wọ́n. Jósẹ́fù sì sọkún nígbà tí wọ́n sọ fún un. Àwọn arákùnrin rẹ̀ sì lọ pẹ̀lú, wọ́n wólẹ̀ níwájú rẹ̀, wọ́n sì wí pé, wò ó, ìránṣẹ́ rẹ li àwa í ṣe. Jósẹ́fù sì wí fún wọn pé, ẹ má bẹ̀rù, èmi ha wà ní ipò Ọlọ́run bí? Ṣùgbọ́n bí ó ṣe ti yín ni, ibi li ẹ̀yin rò sí mi, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ ọ́n sí rere láti mú un ṣẹ bí ó ti rí lónìí, láti gba ọ̀pọ̀lọpọ̀ ènìyàn là. Ẹsẹ̀ 21 níbi tá ti mẹ́nu dúró. Ǹjẹ́ nísinsìnyí ẹ má bẹ̀rù, èmi ó bọ́ yín àti àwọn ọmọ wẹ́rẹ́ yín. Ó sì tù wọ́n nínú, ó sì sọ̀rọ̀ rere fún wọn. Ìjíròrò lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Adéjàre Adébóyè. Ó máa ń rọrùn fún àwa ènìyàn láti gbàgbé gbogbo àwọn nǹkan ìyanu tí Ọlọ́run ti ṣe fún wa. Èyí ló sì mú kí ọ̀pọ̀ àwọn ẹsẹ̀ Bíbélì fi hàn wá pé má ṣe gbàgbé. Nínú Deuteronomy orí 8 ẹsẹ̀ 11, Mósè kìlọ̀ fún àwọn ọmọ Ísírẹ́lì pé kí wọ́n má ṣe gbàgbé Olúwa. Ìwé orin Dáfídì orí 101 ẹsẹ̀ 2 tún sọ fún wa pé kí a má ṣe gbàgbé gbogbo rere rẹ̀. Bákan náà, ìwé orin Dáfídì orí 98 ẹsẹ̀ 7 kìlọ̀ fún wa pé kí a má gbàgbé iṣẹ́ rẹ̀. Bí Ọlọ́run kò ṣe fẹ́ kí a gbàgbé ohun tí ó ti ṣe fún wa, bẹ́ẹ̀ ni ó tún pàṣẹ fún wa pé kí a má dìrọ̀ mọ́ ohun tí ó ti kọjá. Nínú ẹsẹ̀ àkọ́sórí tòní, Paul sọ fún àwọn ará Fílípì pé òun sábà máa ń gbàgbé ohun tó ṣẹlẹ̀ ní ìgbà àtijọ́ rẹ̀ kí ó lè máa tẹ̀síwájú. Ó sì rọ̀ wọ́n ní ẹsẹ̀ 15 pé kí wọ́n ní ìrònú kan náà. Àwọn kan náà tí wọ́n dì mọ́ àwọn àṣeyọrí àtijọ́ wọn, wọ́n máa ń sọ nípa bí Ọlọ́run ṣe lò wọ́n àti bí wọ́n ṣe ní ìrírí ìyanu ńlá ní àwọn ọjọ́ yẹn. Ṣùgbọ́n nísinsìnyí kò sí ohun kankan nínú ayé wọn Tó fi hàn pé wọ́n mọ Olúwa. Wọ́n kún fún ìbínú, ìkórìíra, ìfarapa ọkàn àti gbogbo iṣẹ́ ẹran ara. Àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ń túbọ̀ ń ṣògo nínú àwọn àṣeyọrí ìjọba Ọlọ́run àtijọ́ láì ní ìfẹ́ láti ṣe òmíràn kò lè ní ìrírí ìfàmì òróró yàn tuntun láti ọ̀dọ̀ rẹ̀. Àánú Ọlọ́run jẹ́ tuntun ní gbogbo òwúrọ̀. Ẹkún Jeremáyà orí 3 ẹsẹ̀ 23. Nítorí náà, ẹnikẹ́ni tó dìrọ̀ mọ́ ohun àtijọ́ nìkan yóò máa pàdánù nípa ìfẹ́ àti àánú rẹ̀ tó ń pọ̀ sí i lójoojúmọ́. Èmi yóò pé ọdún 84 ní òní, àti nípasẹ̀ oore-ọ̀fẹ́ Ọlọ́run mo sì ń ṣe iṣẹ́ ńlá nínú ìjọba rẹ̀. Nítorí pé mo ti kọ̀ láti máa dìrọ̀ mọ́ ohun tí ó ti kọjá, mo sì ń gbẹ́kẹ̀lé àánú rẹ̀ tí ó jẹ́ ọ̀tun ní gbogbo òwúrọ̀. Olùfẹ́, fífi ohun tí ó ti kọjá sílẹ̀ yóò ràn ọ́ lọ́wọ́ láti máa tẹ̀síwájú sí ohun ìyanu tó wà níwájú rẹ. Fífi ìrírí búburú àti àṣeyọrí àtijọ́ sílẹ̀ yóò ràn ọ́ lọ́wọ́ láti dé bá àwọn ìbùkún tuntun tí Ọlọ́run ti yàn fún ọ. Bí Jósẹ́fù kò bá ti fi ìfarapa ọkàn àwọn arákùnrin rẹ̀ sílẹ̀, ìfarapa náà yóò ti mú un di ẹlẹ́wọ̀n nínú ìkórìíra. Gẹ́gẹ́ bí a ti rí nínú Bíbélì kíkà ti òní, ó sọ fún wọn pé bó tilẹ̀ jẹ́ pé iṣẹ́ wọn jẹ́ láti pa á run, Ọlọ́run yí gbogbo nǹkan padà sí rere. Ṣé ó yẹ kí o fi ohunkóhun kan sílẹ̀ látinú àtijọ́ rẹ kí o lè tẹ̀síwájú sí ipò gíga jùlọ? Béèrè lọ́dọ̀ Ọlọ́run pé kó fi wọ́n hàn ọ́, kí ó sì fún ọ ní agbára láti fi wọ́n sílẹ̀. Béèrè lọ́dọ̀ Ọlọ́run rẹ wípé kó ràn ọ́ lọ́wọ́ láti tẹ̀síwájú sí ohun ìyanu tí ó ti yàn fún ọ. Bí o ṣe ń ṣe bẹ́ẹ̀, mo gbàdúrà pé ọ̀nà rẹ yóò máa tàn ìmọ́lẹ̀ sí i títí láéláé ní orúkọ Jésù. Àmín. Kókó àdúrà lórí ẹ̀kọ́ yìí. Òní ni ọjọ́ ìbí mi. Jọ̀wọ́ gbàdúrà pé kí Ọlọ́run túbọ̀ máa mú mi lọ sí ibi gíga ní orúkọ Jésù. Àmín. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ní láti ka Bíbélì tán ní ọdún kan, ka Deuteronomy orí 18 àti orí 19 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin A ọjọ́ ìyanu, ọjọ́ ìyanu.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.